Ẹ mọ̀ káàbọ̀, ẹ káàbọ̀. Ẹ dọ́dọ̀ tiwa náà pẹ́ ta ti ń wá yín. Ọ̀dọ̀ àwọn channel mi ilẹ̀ ń lọ, ẹ dọ́dọ̀ tiwa. Ẹ ṣeun, ẹ káàbọ̀. Fejos Baba TV Yorùbá lẹ́dẹ́. Kí ni wọ́n á fi ṣe ńlá lejò báyìí? Ilẹ̀ Yorùbá máa ń ṣàlejò ní. Ó yá, ẹ̀mí Ọlọ́run, ẹ wá gbé ìkàlejò wá. Wọ́n àìnà gbé wá àti kínní, àmọ́ nígbà tí wàá ní kí n ti ẹ̀já ní ìsìngán, kò lè dọ́dọ̀ yín, kò lè dọ́dọ̀ yín. Ẹ wò ó, nǹkan wà tá a fẹ́ kẹ́ máa bá wa ṣe. Oríṣiríṣi àwọn sinimá wa tẹ̀ ń wò, ẹ kì í like ẹ, kó dáa. Èwo ni kéèyàn ní 20,000 view kó wá rí 500 like? Kò ní jẹ́ kí YouTube jẹ́ káwọn míì náà tún rí àwọn iṣẹ́ yẹn. Ẹ dákun, mo fọlọ́run bẹ̀ yín, mo fọlọ́run bẹ̀ yín, ẹ ràn wá lọ́wọ́, ẹ bá wa like nǹkan tẹ́ ń wò. Ẹ wò, ẹ wo kí ni subscription yín. Tẹ́ ẹ bá ti subscribe, ẹ subscribe sí, ẹ like, kẹ́ tún wá share rẹ̀ káwọn èèyàn wò ó. Ẹ ti mọ̀ pọ́jọ́ Wednesday ẹ kẹ̀ǹbẹ̀ sọ́nù lè sì lẹ́ ń wò, ọjọ́ Friday ẹ tún àwọn sinimá míì tó kà màmá yóò dáa fún yín. Ẹ wò ó, ẹ jẹ́ káwọn míì náà mọ̀ nípa channel wa yìí. Ọlọ́run ó sì bùkún fún yín. Èmi ti yín tòótọ́ lórúkọ mi àtàpátá jọ ń ṣiṣẹ́ nífẹ̀ẹ́ Yorùbá ti Yorùbá, a kí yín káàbọ̀. Eré tẹ́ fẹ́ wò yìí, ah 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 ah.
It's here again. It is the August edition of the Fejos Baba Talent Workshop 2024-2025 academic session. We offer basic certificate program, advanced certificate program, and professional diploma certificate program in filmmaking. The theme for this semester is Fresh Anointing. Come and get empowered and equipped for greater exploit in the kingdom. The date for the August edition of the FTW is August 16 to August 26, 2024. Course fee is 30,000 naira only, which covers tuition, accommodation, campus package, and certificate. Venue is LaSalle Secondary School, Arigbabola, Ondo City, Ondo State, Nigeria. Food will be available for sale on campus. Students are to come on site with editable laptops and camera if available. Also, the August edition of the Children Department of the FTW will be open. Date is August 16 to August 26, 2024 at the same venue. For more inquiries, call 081684 76985 or 07064400150. FTW, the gathering of battle axes.
Ọmọ olè ti di àgbéléwò káàkiri gbogbo àgbáńlá ayé. Ẹ jẹ́ ká sáré wo díẹ̀ níbẹ̀.
Bossman, a rí o, a sáré sáré sáré, ìgbà tá máa fi débi street kẹta, ó ti jápa, bòbá ẹ̀ ń sáré burúkú. Jáde rán.
Ah, tèmi bá mi, nǹkan iyebíye ló ń bẹ nínú pọ́ọ̀sì tó gbà lọ yẹn. Kódà ATM mi o, ID card ibi tí mo ti ń ṣiṣẹ́, gbogbo ẹ̀ ló wà nú ẹ̀. Owó tí mo ẹ̀ṣẹ̀ gbà lẹ́nu ọ̀rọ̀ gan sef, ó wà nú ẹ̀.
Kọ́mọ rẹ̀ mọ́ ti tìgbòrò dé níbi agbódé yìí. Nígbà wọn kàtìkàtì lè bẹ̀rẹ̀.
Ọmọ mi àbọ̀ ọmọ wa. Tọ́rọ̀ bá ti délẹ̀ báyìí, orí èèyàn lẹ ṣáà máa dà sí.
Ọmọ ẹni ìbájọ ni àbáyọ. Èyí sáyọ ẹ̀gbọ́n rẹ̀ tó wà yunifásitì. Bó ṣe ń pàfọ́ọ̀mù tó ṣe dáadáa. Èlé lọ jọ mí. Òun jọ mí ṣùgbọ́n èèyàn lè kàn ìfún ẹ lọ́jà jẹ. Ìfún ẹ lọ́jà jẹ.
Ọmọ tó bá ti da báyìí ti bàbá ni. Èyí tó bá kù díẹ̀ káàtó òun ni tìyá. Kò sí wàhálà. Ẹ ṣáà já wá nǹkan ṣe sí èyí tó wà nílẹ̀.
Ìyìn rere Jésù la mú tọ̀ yín wá. Pé Jésù kú lórí igi àgbélébùú fún ẹ̀ṣẹ̀ ọmọ aráyé kí a lè ní ìyè àìnípẹ̀kun. Nítorí náà ẹ fa ẹ̀yìn fún Jésù.
Ọ̀la sì lè pẹ́ jù.
Ọ̀la lè pẹ́ jù.
Òní.
Ẹ fọ̀ lálẹ́ ẹ di ọ̀la mú. Tí ọ̀la bá pẹ́ jẹ́ kó pẹ́, tí èmi náà bá dẹ̀ pẹ́ náà jẹ́ kó pẹ́. Ẹ kí ló ń ṣẹlẹ̀ ń bí? Àwa ò kóyàn jẹ. Ṣé ládùúgbò tẹ́wọ̀ wá? Ṣẹ́gun bá mi jẹ́ kó yé wọn.
Kò yé mi fáwọn àlẹ́ ìbọn náà ti káwọn lè wá.
Kò yé mi, àwa la làdúgbò, àwa la ṣàdúgbò.
Àbá tìjà wá. Ìyìn rere Jésù.
Padà mẹ́ẹ̀! Padà Jésù ẹ̀ kò fi sápò. Ẹ ó yẹn sì. Èèyàn burúkú làwa, àwa ti gbà. Ṣó yẹ ṣó èèyàn tó ń wò, èèyàn tiwa ni, ọmọ tiwa ni, ẹ̀jẹ̀ wa ni. Ẹ tètè fi lọ́rùn lẹ̀, ó yá.
Ṣebí Akànní kákàn wá ṣe pé.
Padà mo ní kó dákẹ́, ó mo gbájú èèyàn tó ti sọ̀rọ̀ ni. Ó yá Ṣẹ́gun, kọ̀mádẹ̀,
Ṣé àlàyé sùn? Wọ́n ní kẹ́ wà ká bó ṣe ń wò.
Bá mi kó.
Lómi gbòòrò, jẹ̀mẹ̀sọ́nù mi gbòòrò, gbẹ̀rọ lómi gbòòrò, Gbádébọ̀ mi gbòòrò títí. Ta ló fẹ́ wojú ọmọ Ọlọ́run tó fẹ́ máa jẹ́jú ọmọ Ọlọ́run? Gbẹ̀rọ dé o pẹ̀lú ìgboyà, kò kí ń bẹ̀rù, kò kí ń fòyà. Ta ló fẹ́ wojú ọmọ Ọlọ́run tó fẹ́ máa jẹ́jú ọmọ Ọlọ́run? Gbádébọ̀ dé o pẹ̀lú ìgboyà, kò kí ń bẹ̀rù, kò kí ń fòyà. Ta ló fẹ́ wojú ọmọ Ọlọ́run tó fẹ́ máa jẹ́jú ọmọ Ọlọ́run? Báwo mi dé o pẹ̀lú ìgboyà, kò kí ń bẹ̀rù, kò kí ń fòyà. Jẹ̀mẹ̀sọ́nù mi gbòòrò, gbẹ̀rọ ló mi gbòòrò, Gbádébọ̀.
Olúgbògi sáré tètè kó wá jẹ́ mi. Nítorí Báyọ̀ ni mo ṣe pè ọ́ o. Olúgbògi o, Olúgbògi o, Olúgbògi o, Olúgbògi o. Káàbọ̀, káàbọ̀. Nítorí Báyọ̀ ni mo ṣe pè ọ́ o. Ó lóun ṣetán láti bá àwọn àjẹ́ jẹun. Ó lóun ṣetán láti bá àwọn àgbà jẹun. Mo wá gba oúnjẹ ajé fún un. Torí Báyọ̀ ni mo ṣe pè ọ́. O ṣeun, o ṣeun, o ṣeun, o ṣeun. Ọ̀rẹ́ mi má má bínú. Mo ní kí n rọra bá microwave oúnjẹ kó máa tutù.
Túnjí, oúnjẹ kẹ̀.
Pẹ̀lẹ́. Ẹ sóò ní jẹun.
Mi rò pọ́rọ̀ mi ká ọ lára o. Mo ní mo nílò owó tí màá fi bẹ̀rẹ̀ business. Tèmi náà lè máa ṣòwò, tí màá lówó lọ́wọ́, tí màá lè bẹ́gbẹ́ pé, tí màá lè tọ́jú ilé. Ọwá ní kí n jẹun.
Báyọ̀, gbogbo ọ̀rọ̀ tó sọ pátápátá ló yé mi. Kódà mi ò gbọ́ kan kù. Ṣùgbọ́n tí mo mọ̀ ni pé o kọ́kọ́ láti jẹun. Torí bó ṣe wà yìí, mo mọ̀ pé ò tí ì jẹun. Sórí ní títí owó, fọkàn balẹ̀.
Túnjí, ebi ò pa mí. Ebi oúnjẹ ò pa mí, mi ò jẹun. Ebi tí ń pa mí nìṣẹ́ ebi owó ni. Ebi owó ní ń pa mí. Àdébí náà ní owó lọ́wọ́. Má lè fi tọ́jú àwọn ọmọ mi, má lè tọ́jú ilé mi. Mi ò jẹun.
Ẹ Báyọ̀, èló ló ló fẹ́ fi bẹ̀rẹ̀ business mi?
Mo wò pé tí n bá rí bíi 200,000, wọ́n lè fi bẹ̀rẹ̀, fi start ẹ̀ 200,000.
200,000.
Bẹ́ẹ̀
Just 200,000. 200,000.
ló pè ní just
Ok, màá jọ ẹ́ lójú. Màá fún ẹ ní 500,000.
nítòótọ́ Túnjí, wàá fún mi 500.
Màá bẹ́ẹ̀ ni.
Aláàánú mi wọ́n.
Àmín,
Wọ́n ní òkè òkè lọ́wọ́ afúnni bí òkè lọ́wọ́ máa lọ.
àmín,
Àyíbí kò ní bá o. Bọ́ bá pèèyàn márùn-ún, ọmọ arọ́gọ́rùn.
àmín.
Gbogbo bí ọba lọ, ire ní ọmọ àbọ̀.
Ó ti tó, ó ti tó.
Àgbà àdáwọ́lẹ̀ ní ọmọ yọrí rere.
Kí la wà fúnra wa fún?
Nǹkan náà ló ṣe fún mi.
Àwù.
O ṣeun.
Ọ̀sà wa lè jẹun báyìí nísìnyí.
Sọ ti àwọn tó ń jẹ, mò ń gbàwẹ̀ lọ́wọ́. Mò ń gbàwẹ̀ ni. Táìmù tí màá bírèkì kan ọ̀dẹ̀ tí
Ìbọ̀ torí owó yẹn náà ló ṣe ń gbààwẹ̀. Nígbà tọ́lọ́run sì ti wá sí owó báyìí, kí ló tún kù tó tún ní jẹ tó fọ́n fi bí para rẹ̀? Jẹun, my friend.
ọ̀gbọ́n tó lọ lè sọ o. Mo lè bírèkì báyìí náà.
Jẹun, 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 jẹun.
Mo lè bírèkì báyìí náà.
Níta àgbàwẹ̀ fún Ọlọ́run ti ṣe é, kí ló tún kù?
Orí yẹn sọ.
Jẹun, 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 jẹun.
Mo sì lè bírèkì báyìí náà, àbí? Kọ́. Ọ̀dà ò ṣe.
Jẹun, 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 jẹun. Ìgbà tí Ọlọ́run ti ṣe tí owó ti dé, kò sí nítorí ká tó fi bí para wa mọ́.
Màá ṣàrò oúnjẹ yẹn, màá ṣàrò owó yẹn.
Ọ̀rọ̀ mélòó ní sọ tí kù lọ? Jẹ́ kí n lọ bẹ́ẹ̀ get wine.
Yóò dà fún ọ wá Túnjí o. Aláàánú ò ní wọ́n o. 500,000. Máa jẹun. Àwọn ọmọ náà ṣe wà wá bíbá ẹni ẹ̀sìn. Ṣùgbọ́n bàbá yá, àjọ máa jẹ́lé náà náà.
Michael, kí ló ṣe é tó fi wá dá dúró síta? Mo ti ń wá ẹ nínú ilé látàárọ̀ náà. Àbí kí ló dé tó wá fi wú síta báyìí?
Ẹ wo bọ̀dá Joseph, èmi ò lè gbàwé lè mọ́ o. Bọ̀dá Joseph, èmi ò lè gbàwé lè mọ́ o. Ebi tí ń pa èmi o.
Wo sísì ti fẹ́ pé o, wàá faramọ́ ni o ti ń dọ̀kùnrin lọ, wàá faramọ́ ni o.
Kí ló aago lórí fóònù yín? Ṣé ẹ wò ó bóyá kí n lè.
Ṣé ó ti tó ti tó? Tó o bá lè gbàdé 6, wàá ṣáà try dé 3.
Ẹ́ 3.
O lè gbàdé 3.
Ẹ wò ó, ebi tí ń pa mí, mi lè gbàdé 3.
Ibi tí.
Ẹ̀yin ẹ jẹ́ ká wo aago lórí fóònù yín.
My two great sons.
Ẹ wò ó 12.
Ẹ̀yin ọmọ mi olóríire.
Ah, daddy.
Ẹ káàbọ̀.
Ẹ káàbọ̀ sà.
Ló sọ.
Ah, daddy, inú yín máa dùn yàtọ̀ lónìí, ṣé kò sí?
Àbí?
Ẹ wo ọ̀rọ̀ wa dàbí ẹni tí Ọlọ́run dá ìkólọ rẹ̀ padà tó wá dàbí ẹni tó ńlá là.
Ọlọ́run ṣeun.
Daddy, ẹ tàn mọ́lẹ̀ sí kí lọ́lọ́run ṣe sẹ́ ẹ̀.
Ẹ wo ẹja sí gbangba.
Ohun tá à ń gbàdúrà sí gangan, Ọlọ́run ti fi dáhùn sí.
Ah, Olúwa ṣe, Olúwa ṣe, Olúwa ṣe.
Olúwa ṣe o. Olúwa ṣe o. Olúwa ṣe o. Ṣé pé ànígbàwẹ̀ mú bá wọn? Èyí tí a mọ̀ fi pé ààrùn oúnjẹ jẹ, tá a sọ ọ́ dà wẹ̀.
Wo àwa tá à ń gbà yẹn, a nílò àti kọ̀ntínú ẹ̀ mọ́.
Ọlọ́run ṣeun o. Ọlọ́run ṣeun.
Ọlọ́run ti gbàdúrà wa. Joseph, ọ̀rẹ́ mi yẹn, bí mo ti dọ̀rẹ́ tó fún mi ní check tán, ọkàn tó fi rice and chicken lé fún mi.
Daddy, ẹ jẹ chicken. Ẹ jẹ chicken. Ṣé ẹ ti wá pé nǹkan tí Bùrọ̀ Gbádébọ̀ sọ fún wa ni? Wọ́n ní ká gbààwẹ̀ àtàdúrà fọjọ́ mẹ́ta. Daddy ti jẹ ojú ẹ̀wọ̀ okun wọn tó ṣe daddy.
Àmọ́ dádì ẹ̀ nǹkan lẹ́yìn náà inú mi ò dùn. Ẹ wá bá mi gbé díẹ̀ wá ń bẹ̀. Ẹ bá mi da díẹ̀ sí mi láì ẹ wò kí náà tiẹ̀ sọ fún wa gan. Ṣé bí ìdí tá a fi ń gbàwẹ̀ òun náà lọ́lọ́run ti dáhùn yìí. Ẹ wo èmi á lọ jẹun.
Jẹ́nu ẹ sọ̀jọ́.
Wo Joseph, Michael, a nílò àwẹ̀ mọ́. Ohun tá à ń gbàdúrà sí gangan lọ́run ti ṣeun. Dáàdi yìí náà wò yìí, mi mílíọ̀nìyà.
Daddy, rárá o, rárá o, daddy, ṣé ẹ rí eléyìí? A ti tẹsẹ̀ bọ́dọ̀ rẹ̀ o, a lè mọ̀ tí gbé òtútù mọ́ o.
I'm a millionaire.
A ti bẹ̀rẹ̀ àdúrà, a ti bẹ̀rẹ̀ àwẹ̀ yìí o, a parí.
Oh, well, let's go inside. I'm a millionaire. I'm a millionaire.
Nǹkan tá a mọ̀ ní wọn sí ni daddy. Ah! Ìgbà tá a gbàwẹ̀ tí daddy lọ jẹun.
Kí ló ṣe nẹ́tíwọ́ọ̀kì báyìí o?
Báyọ̀ ọmọ Àbẹ̀bí,
Ah! Ṣé ò sí o? Pẹ̀lẹ́ o. Ẹ jọ̀ọ́ kí mo lè ṣe fún yín o.
owó oúnjẹ olúgbógi tó jẹ, òun ni mo wá gbà.
Owó oúnjẹ. Oúnjẹ wo? Nígbà wo? Lákọ̀ọ́kọ́ náà, n ò rántí ibi tí mo ti mọ ojú yìí o. Àti pé ìgbà wo mo rán oúnjẹ àwìn lọ́dọ̀ yín?
Wò ó, mi ò wá bí láti wá dáhùn gbogbo àwọn ìbéèrè àgọ̀ rẹ. Owó oúnjẹ ajé tó o jẹ, òun ni mo wá gbà, ó sì di dandan kó o san.
Ó dàbí ẹni pé ẹ ti ṣíléyà o. Mi ò rò bíbí ilẹ̀ ń bọ̀ o. Ìgbà wo ni mo èmi ò rán oúnjẹ kankan o. N ò rán oúnjẹ lọ́wọ́ yín o.
Nígbà tó ń jẹ oúnjẹ ajé, ó ń dùn mọ́ ọ, ó wá di kó o san owó mi nísìnyí, ó wá di ìnira. Jẹ́ n rán ọ létí, oúnjẹ tí Túnjí gbé fún ọ, ó jẹ́ àbó òjẹ́.
Oúnjẹ tí mo jẹ nílé ọ̀rẹ́ mi, ilẹ̀ ń béèrè. Tí ò fún yín lówó ni.
Ẹni tó bá jẹ oúnjẹ olúgbógi, òun ló gbọdọ̀ sanwó ẹ̀.
Tọ́ ẹ̀yin ẹ jọ̀ọ́, n ò fẹ́ wàhálà. Èló ni owó oúnjẹ òun? Èló ni ẹ sọ fún mi?
Ọmọ mẹ́ta fún oṣù 3 ló bá tán.
Kí lẹ̀ sọ tí ó dùn?
Èló lówó oúnjẹ? Èló ni? Mo sì mọ̀ pé ọ̀rẹ́ mi yóò ti sanwó oúnjẹ fún yín torí kìí sí táríkà yóò ti sanwó òun.
Báyọ̀ ọmọ Àbẹ̀bí, ọmọ mẹ́ta lówó oúnjẹ ajé tó jẹ.
Mo rò pé ẹ gbádùn. Mo rò pé ẹ gbádùn tẹ́lẹ̀ ni. Ṣé orí yín ò yí? Sórí yín ò yí? Wọ́n tẹ́ ẹ̀ bá kónú lẹ́ẹ̀mí ní ìsìn, ilé ọ̀gá jù yín lọ.
Báyọ̀ ọmọ Àbẹ̀bí, lọ múra o, Olúgbógi ń bọ̀ wá bá ọ lálejò.
Ha! Mo pé irú wàhálà wo nílé báyìí ní ìsìn? Bí mo ṣe lálàá yẹn nìyẹn o. Ẹ̀rù bà mí, ẹ̀rù bà mí, àlá yẹn ò yé mi, kò yé mi.
Báyọ̀, Báyọ̀, àlá lásán ló lá ló wá jí ká mi mọ́lé láàárọ̀ kùtùkùtù.
Túnjí.
Àlá lásán.
Mi rò bọ́ mọ̀ bálá yẹn ṣe rí. Ọmọ bí àlá yẹn bó ìmọ̀ bọ́ bọ́ mọ́. It looks so real. Báwo ni màá ṣe jẹun tí màá fi ọmọ mẹ́ta sanwó?
Báyọ̀, kò sí nǹkan tó máa ṣe àwọn ọmọ ẹ̀, fọkàn balẹ̀. Kò sí nǹkan tó máa ṣe àwọn ọmọ ẹ̀. Bọ̀ nǹkan tí mo mọ̀ ní wípé wàá ní owó ètò ṣe wípé wàá lówó bíi ṣẹ̀kẹ̀rẹ̀. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ.
Ó ń promise mi, bó ṣe ń promise náà ni pé màá lówó, mi ò tí ì rówó yẹn. Ó promise mi pé wàá fún mi ní owó tí màá fi start business, mi ò tí ì rí àlá tiẹ̀, mi ì rí nǹkan kan.
Báyọ̀, tòótọ́ ni pé mo promise ẹ ní 500,000, bọ̀ owó tí wàá rí ó máa ju 500,000 lọ. Ìgbà bí mo ṣe sọ fún ẹ.
Lóòótọ́,
Ọ̀rọ̀ mélòó màá sọ tí màá purọ́?
ó promise mi.
Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ, Báyọ̀.
Inú mi á dùn, inú mi á dùn Túnjí.
Oh, no, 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 no. Ṣé bọ́ọ̀rẹ́ mi ni ẹ?
Inú mi á dùn, mo fẹ́ lówó, mo fẹ́ fi tọ́jú àwọn ọmọ mi. Kódà mo fẹ́ káwọn ọmọ yẹn padà sí school.
Báyọ̀, ó kò bá kò sí wàhálà.
Kódà,
Kò sí wàhálà. Kò sọ sọ́kẹ̀ ìgbàlẹ̀.
mo ṣe o. Ah, nínú mi bá ti bọ́, bá ti sọ pé bí ó ṣe máa rí mi.
Kò sí wàhálà.
Bọ̀dá mi, wọ́n ti fẹ́ lọ gbá bọ̀ ní street kejì.
Wá, Michael, ṣé o ò nílò ní gbogbo ọjọ́ ayé ẹ̀ tó bá ti jí, o fẹ́ lọ gbá bọ̀, tó bá gbá bọ̀, wàá sọ pé o fẹ́ ṣàlọ́ ọ̀fẹ́ mọ́ rìn káàkiri, ó kí ronú ni.
Nígbà tí a ò lówó tá a máa fi lọ school, èmi dẹ̀ ní kí n máa fi bọ́ọ̀ pàrọ̀nù rẹ̀, àbí kí lẹ rí sí?
Mo gbọ́rọ̀ kí dára kí Michael máa sọ, kọ́ máa fi bọ́ọ̀ pàrọ̀nù rẹ̀. Ṣé bọ́ọ̀ jẹ́ nǹkan tó fi ń pàrọ̀nù rẹ̀? Ó lè jòkó kó o tiẹ̀ ronú, kó o ronú. Ṣé gbogbo àwọn tó bá lọ school, ṣé àwọn tí ó bá lọ school náà ṣe kí n ṣòrí rẹ̀? Wàá dẹ̀ ronú, wàá jókòó.
Ẹ wo kí ni mo fẹ́ ṣe sí? Ẹ wo èmi. Ah, yéé, orí ń fọ́ mi o. Bọ̀dá mi, orí ń fọ́ mi sẹ́.
Máa lọ.
Ah, yéé, ah, orí ń fọ́ mi o.
Mo ní kó máa lọ.
Ah, yéé, yéé.
Àwọn yìí kì í ronú. Jídé! Jídé! Michael! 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 Dad! Michael! Aládùúgbò! Michael! Ẹ gbà mí ẹ jọ̀ọ́! Michael!
Yeah. Hello? Ẹ̀hẹ́. Bá mi sọ fún àwọn ẹnjìníà yẹn. Mi ò ní owó kankan tí mo fẹ́ fi kún kinní yẹn mọ́ o. Kán manage 20 million yẹn, mi ò lówó kankan tí mo fẹ́ fi kún. Wọ́n dẹ̀ gbọ́dọ̀ parí building yẹn. Two, jẹ́ kí àwọn ẹnjìníà tó ń ṣe block yẹn, construction company tá a gbé block fún, pé block kankan ò gbọ́dọ̀ fọ́ o. Mò ń mú sledgehammer bọ̀ láti wá fi dán block yẹn wò. Is that taken? Okay. Sam.
Yes, sir.
Rather, lọ́wọ́. Ọ̀rẹ́ mi tó wálẹ̀ fún mi tó bá padà wá kò gbọ́dọ̀ jẹ́ kó wọlé, má jẹ́ kó wọlé.
Ṣé bọ́ọ̀rẹ́ yín ni wọ́n?
No, ọ̀tá mi ni, even girlfriend mi ni. Mo ní kó má jẹ́ kéèyàn wọlé, oníṣebọ́ọ̀rẹ́ mi, kò síún. Tó bá wọlé, iṣẹ́ ló fi ń ṣeré yẹn.
Yes, sir.
Simple instruction, má jẹ́ kó wọlé. Tó fáwọn ajá yẹn lóúnjẹ, oṣù ọ̀, àbí rẹ̀ ló ń jẹ, tó ló máa ń jẹ oúnjẹ ajá, kò síún.
Ẹni tó ṣẹ̀ṣẹ̀ kúrò níbi tán nísìn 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 nísìn, kí ló wá lè ṣe fọ́gàá gangan? Ilé ayé ilé o.
Michael, Michael, ọmọ tí ò ṣàìsàn, tí nǹkan kan ò ṣe é, ah, always like this. Ọmọ rẹ ni ẹ máa ṣe kánú lé. Wọ́n ní ọkàn lórí ń fò ó, just headache. Ń fọ́, fẹ́ ṣubú lulẹ̀, ó lè kú. Ah, hey. Michael, ṣálà tí mo lá yìí, ṣé kọ́ ló ń ṣe yìí? Ṣálà yìí kọ́ ló ń ṣe sí mi ò tí ì so oúnjẹ jẹ báyìí? Ọlọ́run ṣàánú mi. Ah, ah.
Gbà, ẹ̀bùn rẹ rèé.
Kí ni mo ṣe fún yín? Kí ni mo ṣe fún yín tẹ́ fi pa mí lọ́mọ? Kí ni mo ṣe fún yín tẹ́ fi pa mí lọ́mọ? Mi ò fẹ́ mú kankan. Mi ò fẹ́ mú kankan. Kí ni mo ṣe fún yín?
Díẹ̀ nínú oúnjẹ olúgbógi tó o jẹ ló san. Ẹnikẹ́ni tó bá sì jẹ oúnjẹ yìí tó sì sanwó rẹ̀, ara àwọn ẹ̀bùn tí olúgbógi máa fi ń dárú ẹni bẹ́ẹ̀ lọ́lá ni.
Mi ò fẹ́. Mi ò fẹ́. Mi ò fẹ́ mú kankan, mi ò fẹ́. Ẹ máa gbẹ́mú yín lọ.
Ó ṣèwọ̀ Báyọ̀ ọmọ Àbẹ̀bí, ẹ̀bùn rẹ rèé.
A ní mi ò fẹ́. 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 Mi ò fẹ́ mú kankan. Mi ò fẹ́. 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 Mi ò fẹ́.
Ṣé báàgì tí mo lójú orúkọ yìí ni? Ṣé báàgì tí mo lójú orúkọ yìí ni? Báwo ló ṣe débí? Joseph! Joseph! Joseph!
Sir, dájú yìí kò sí.
Ta ló gbé báàgì yìí débí?
Báàgì bíi ti báwo? Ṣé kò ṣẹ́yìn lẹ gbé wọlé ni?
Mi báwo? Léyìí ṣe báàgì mi. Mi bó o. Léyìí ṣe báàgì mi, bó ló ṣe débí? Ẹ àjọ báàgì mi o.
Ta ló wá gbé báàgì wọlé tí ó inform anybody?
Báwo ló ṣe débí?
Please subscribe.
Ilé ò fọ orí ẹ o. Ó ti fọ́, ó ti fọ́. Ó tún máa fọ́ ilé náà, ó tún máa fọ́ ilé náà. Ó sì dàbí àpò orí mi náà. Báwo làwọn òyìnbó ìbọn ṣe máa báwo ló ṣe máa ń ṣe kíní tó yẹ pé.
Gbèrò ayélujára ṣé Bíbélì tí mo ní kẹ́ máa kà nìyẹn? Ẹ má wòlé fipamọ́, mo ti rí mo èmi ti mú yín. Ṣé tí mo ní kẹ́ máa kà nìyẹn?
Ẹ̀gbọ́n mi, gbogbo kíní ìlèmí náà ti kà á ṣé ti gbà pé lálájogún tá a ti wá èmi àti ńlá mọ ka ọ̀rọ̀ Ọlọ́run gbogbo ẹ̀kọ́ ni mo ti mọ̀ ní.
Irọ́ bá ń kọ́ o, èèyàn kì í ka Ọlọ́run tán o, lẹ́yìn kó má tún kà á tó ni. Bíbélì sọ, ó ní ọ̀rọ̀ Ọlọ́run, ó ní ó wà ní ọkàn àyà mi, ní máa jẹ́ lẹ́nu lọ́sàn-án àti lóru ni. Ní tí Bíbélì sọ nìyẹn níwèé Joshua.
Bọ̀dá Gbádébọ̀, ẹ̀kẹ́dẹ̀ wa máa wo o, mo lè tó wá mo tí mo ti ń dàgbà nínú ọ̀rọ̀ Ọlọ́run, mo ti ń dàgbà.
Níwọ̀n téèyàn á bí ní béèrè ní ìsìn tó ní lè sọ nǹkan pa ẹ̀ tó tá máa wíru tó máa wíru.
Àgbèrú, o sọ fún Bọ̀dá Gbádébọ̀ ni, sọ fún wọn, mo ti ń dàgbà nínú ọ̀rọ̀ Ọlọ́run dáadáa. Ó sọ pé ó ti dàgbà, ó ti ń dàgbà náà ni. Mo ti ń dàgbà làṣẹ bọ́ mọ̀, mo ti ń dàgbà. Ó ti ń dàgbà sẹ́ẹ̀.
Ó ní kó sọ mi kó náà ti ń jiná nínú ọ̀rọ̀ Ọlọ́run.
Ó ti ń jiná.
Ọ̀dà ìtàn àwọn Hébérù mẹ́ta tí wọ́n sọ sínú iná sọ̀tàn yẹn fún mi, mò ń gbọ́.
Ṣé mẹ́ta ni wọ́n ní àbí ṣé mẹ́ta ni wọ́n ní? Rárá, mẹ́ta kọ́, mẹ́rin. Wọ́n á tún lé kan ó di márùn-ún. Mo sọ bẹ́ẹ̀. Ẹ wò, wọ́n mẹ́rin ni wọ́n tún wá padà lé kan nínú iná, wọ́n wá pé márùn-ún. Wọ́n á di márùn-ún.
Ẹni tó jiná nù o rè kó jiná tó rọ̀ pẹ̀tẹ̀.
Ṣé kò ń ṣe mẹ́rin ni? Mélòó ló pè wọ́n? À ń ṣe bí mẹ́rin wọ́n. Ẹ̀ẹ̀kan wá kún wá di márùn-ún. Ẹ náà sì gbà wọ́n márùn-ún.
Wèrè wo nìyẹn? Ta ni á? Ẹ fẹ́ bá géètì jẹ́ ni. Sẹ́yìn ni ẹ tẹ́ bá tilẹ̀ ní irú géètì yìí lé yín gan, ìyẹn ló wá sọ wípé kẹ́ bá ti bí jẹ́ ni.
Kí ni ń ṣe ọ́? Ọmọ mi ni.
Mi ò gbé ojú mi fọ́ ni. Ẹ wo ohun tẹ́ bá bá wà ní ẹ sọ kálẹ̀ bíi.
Mo rò pé nǹkan kan ń ṣe orí rẹ̀.
Ìránṣẹ́ orí mi. Bàbá ẹ padà ẹ wo. Àgbàlagbà tẹ́ ẹ jẹ́ ni ò fẹ́ jẹ́ kí n wojú yín o. Àgbàlagbà tẹ́ ẹ jẹ́ ni ò fẹ́ jẹ́ n wojú yín o.
Èmi náà.
Ń tẹ́ bá bá wa gangan ni ẹ sọ. Ẹ wo, wọ́n ti gbàgbára lọ́wọ́ yín, alágbára ti gbàgbára. Ó ti fún ẹlòmíì.
Irú kàtìkàtì wo wọlé? Mo rò pé o fẹ́ kíṣẹ́ bọ́ lọ́wọ́ ẹ̀ nulẹ̀. O fẹ́ kíṣẹ́ bọ́ lọ́wọ́ ẹ̀.
Ẹ wo ní ẹ padà járe já.
Òní níṣẹ́ máa bọ́ lọ́wọ́ ẹ̀ lónìí. Òní lọ́ máa ṣiṣẹ́ mọ́nu lé.
Ẹ wo ẹ padà jáde tán.
Daddy, kí ló dé? Ẹ tún gbé owó yẹn padà ní.
Ẹ tún dá owó yẹn padà ní. Àti ẹ fi ọwọ́ ara yín fa ogun àti wàhálà wá sínú ẹbí wa. Ẹ̀yin lẹ fa gbogbo eléyìí báyìí.
Mi ò mọ̀ pé oúnjẹ òkùnkùn ni. Mi ò mọ̀ pé oúnjẹ òkùnkùn ni. Oúnjẹ lásán lèmi pè é. Mo lọ kí ọ̀rẹ́ mi ńlé, náà ṣe mí lálejò. Báwo mo ṣe fẹ́ mọ̀? Kí èèyàn tó máa mo jẹ́ ní ọ̀rẹ́ mi ni mi mọ̀ pé oúnjẹ òkùnkùn ni. Ó Ọlọ́run mọ̀. Mi ò ní nǹkan kan ṣe pẹ̀lú ogun tó ń ṣẹlẹ̀ yìí. Mi ní nǹkan ṣe pẹ̀lú tó ń ṣẹlẹ̀ yìí. Ọlọ́run dínú mi.
Ó ṣàbẹ̀yẹ kẹ́ mọ̀ pé torí àìṣọ́ra yín, àìkíyèsára yín nìyà ṣe ń jẹ wá nínú ẹbí yìí. Gbogbo ohun burúkú ṣe ń jà lóhun burúkú. Gbogbo ṣáà kó gbogbo ẹ̀ ò lọ dédé fún wa mọ́. Eku ò ké bí eku, ẹyẹ ò ké bí ẹyẹ. Ó tí a ṣe ń jẹ wá, ẹ̀wọ̀n gbogbo ẹ̀ kàn ti dojú rú. Ṣé bá ti rí i pé kò ṣe gbogbo ogun tó bá ń jà yìí, wípé gbogbo ẹ̀ náà ló tọwọ́ ènìyàn wá. Ọ̀pọ̀lọpọ̀ inú ẹ̀ àfọwọ́fà ni bí irú eléyìí báyìí. Ó ti rí.
Dára o, dára o, Ọlọ́run ṣàánú mi. Ṣàánú mi, mi mú mọ̀. Ṣàánú mi Ọlọ́run. Mi mọ̀ mọ̀. Mi ò.
Sọgbà yẹn, sọgbà yẹn, ẹ̀ ń jẹ ṣíkì, ẹ̀ ń jẹ tọ́kì, ti ní gbogbo ẹ̀ báyìí. Jẹ ṣíkì àti jẹ tọ́kì. But daddy, ẹ jọ̀ọ́, mo fẹ́ kí ẹ cooperate pẹ̀lú mi. Ṣé o gbọ́? Mi fẹ́ ká fọwọ́ kan owó yìí títí tí a fi bọ́ nínú ogun tó ń jà wá yìí. ₦10 nínú ẹ̀ àní fọwọ́ kàn.
Kò sí tí mo fẹ́ fi ṣe. Kí mo fẹ́ fowó òkùnkùn ṣe? Kò sí tí mo fẹ́ fi ṣe. Ṣé màá tún wá ná, màá tún fa ìṣubú ẹ̀kejì? Kí ló sì tí kò sí tí mo fẹ́ fi ṣe náà? Ẹbí ò ní kó wá gbé. Kò sí tí mo fẹ́ fi ṣe.
Ṣùgbọ́n daddy, èmi àti yín á nílò láti jọ débi kan. Níbo? Ẹ̀yin ẹ má worry, ẹ bá ti ṣetán, ẹ jẹ́ kí n mọ̀. Èmi àti yín á jọ débi kan.
Mi ò fẹ́ wàhálà tó báyìí. Mi ò láìkí wàhálà. Kí ló sú mi o?
Kí ló bá àwọn Gbádébọ̀ dé báyìí? Wọn ò ti lọ fẹ́ bá ń jẹ́ ní. Ẹ káàsán o. Ẹ káàsán. Èèyàn dẹ̀ ń kí wọ́n, wọ́n dẹ̀ dáyàn lóhùn. Ẹ o, tó bá yẹ pé Gbádébọ̀ àti Gbénró lẹ bèrè, ṣé ẹ rí wọn sì lé mímú ṣe ń wò, wọn sì ní wọ́n ti máa lọ fún evangelism, máa padà wá ní tó bá yẹ pé ẹ wá fún ètò àdúrà ni. Ṣé ẹ lè dáyàn lóhùn ní? Kí ló ṣe wọ́n báyìí? Kí ló ṣe wọ́n?
Ayélujára, ibi ló wà. Ṣé o ti pẹ́ tó ti dé ibi báyìí?
Kí ló wá dé tó fi wá lejú báyìí?
Ẹ̀gbọ́n mi ò bọ́rẹ̀ mi. Ẹ̀yẹ́ mọ́ wọlé lọ, ilé ọ̀rọ̀ rẹ ti yé mi.
Ó sì rànjú bí ẹni fẹ́ ṣu.
Ayé lọ́jà mi. Kí ni sí ọ? Ṣé wà tèèyàn já ni àbí èwo ló wá lejú báyìí? Nígbà tẹ́ ní àjà ní sí ọ.
Ayé lọ́jà kí ni sọ? Ayé lọ́jà, ó ayé lọ́jà kí ni sọ? Ayé lọ́jà, ayé lọ́jà kí ni sọ? Yéyéyé. Ayé lọ́jà.
Kí ló ṣe ń jà? Kí ló ṣe méjì? Ṣé ń jà ní? Kí ló ṣẹlẹ̀ náà? Ṣé ń jà bẹ́ẹ̀ ṣeré? Kí ló dé? Gbèrò. Ǹdẹ̀ǹdẹ̀ǹdẹ̀ ńlẹ̀. Kí ló ṣẹlẹ̀? Ṣé ń jà ní àbí ò lè ṣe bẹ́ẹ̀?
Mo ní kí n wá kí ò nílò ni. Wípé kó o má gbé ẹ̀rọ lẹ́nu sórí kó o fà tiẹ̀ lọ́wọ́. Torí pé tó o bá jagun tí kì í ṣe tiẹ̀, wà á ní ẹ̀pà tí kì í ṣe tiẹ̀.
Ìwọ wo? Ìwọ ta ni àti ta ni níwájú ta ni? Irú èmi ló ń bá sọ̀rọ̀. Kí ni ń ṣe ọ ganan? Níwọ àti ta ni? Ìwọ àti ta ni níwájú Jésù? Ṣé mi ló ń halẹ̀ mọ́? Àá! Tó ranjú. Ó rí ojú mi kó rí pé ẹ̀jẹ̀ Jésù ó ń ṣàánú ẹ̀jẹ̀. Tó bá tiẹ̀ fẹ́ wá báyàn jà bí ó bá fẹ́ bẹ léfùrù kọ̀fùrù kọ̀kọ̀, ó wá láwọn tó yẹ kó máa léfùrù kọ̀kọ̀ sí tó bá dán ọ lójú. Wọ́n ní tí oògùn ẹni bá dáni lójú èèyàn ń fọwọ́ ẹ̀ gbárí ni. Tó bá yẹ pé lóòótọ́ oògùn ẹ dá ẹ lójú, èyí ṣe tó wá fi wá kó sínú ayé lọ́jà, ó bòde ni ó jẹ́ rí ọ ni. Ìjáde kò fojú hàn kó jẹ́ kó já rí ọ.
Èmi Olúgbògi ni mo wá kí ọ nílọ̀ pé kó o jáwọ́ nínú ohun tí kì í ṣe tiẹ̀, bí bẹ́ẹ̀ kọ́ bí mo bá padà wá ikú ni fún ọ o.
Ò ṣe dúró, ò ṣe dúró. Kí ló tó fi dúró? Tó bá dé ọ lójú ní yẹ kó dúró ni. A níwọ̀ ta ni àti ta ni níwájú Jésù, olóhùn Olúgbògi àbí Olúgbòdì.
Bọ̀dá Gbádébọ̀, ẹ jọ̀ọ́, kí ló ṣẹlẹ̀? Kí ló ṣe mí?
Bí nǹkan ṣe ọ ni, àbúrò gbádùn mi, ẹ̀wọ̀ ẹ̀gbọ́n mi, èmi ò ṣe mọ́ o, èmi ò bá yín ṣe ojú èwo níṣẹ́ gbẹ̀mígbẹ̀mí, èmi ò ṣe o.
Ogun eléyìí, ogun Jésù ni, kì í ṣe tiwa. Bíbélì ti parí ọ̀rọ̀. Ó ní ká má bẹ̀rù ọfà tó ń fò lọ́sàn-án àti tó ń fò lóru. Ó ní ní abẹ́ ìyẹ́ rẹ̀ báyìí ni a máa gbé eléyìí. A ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ogun ẹni, ogun eléyìí, ogun Ọlọ́run ni, kì í ṣe tèèyàn.
Ogun Jésù ni ó fẹ́ pa èmi.
Ẹ má sọ mí dọ̀dẹ̀ níbi tí mo wà yìí. Ẹ jọ, ẹ̀yin sọ tí òun náà sọ tí ẹ kò yé mi, àní kí ló ṣe mí, gbogbo nǹkan kọ̀ dàrú, kí ló ṣe Gbádébọ̀ ẹ̀ ń gbèrò tó ń sunkún.
Kò sí ní dàrú. Nǹkan tó ṣe Gbádébọ̀ tó dàrú ni pé ẹ̀mí kan kó sínú ẹ̀ ńgbà tí mo wá síbí lẹ́ẹ̀kan. Ẹ̀mí kan kó sínú ẹ̀.
Ẹ̀mí wọnú mi.
Ẹ̀mí wọnú ìwọ́yà ẹ̀ ní wèrè.
Èmi wò ló wọnú mi.
Ẹ̀mí burúkú ni. Ẹ̀mí èṣù. Ó wọnú ẹ̀ wá ranjú. Ìgbà tí ẹ̀mí yẹn wá kó sínú ẹ̀, ó wá fún Gbèrò lọ́rùn, ó fẹ́ pa Gbèrò.
Gbèrò, ṣé mo fọwọ́ fún ẹ lọ́rùn mi?
Àbọ̀ ló fẹ́ ṣe nǹkan sí ọ ni tó o mọ̀ pé ó fún mi lọ́rùn ni.
Mi mọ̀ ní ìbùdó Gbádébọ̀ ṣé mo fún lọ́rùn mi.
Ó fún ẹ̀mí yẹn, ó fún lọ́rùn. Ẹ̀mí tó kó sínú ẹ̀ yẹn ó jẹ́ kó lọ fún lọ́rùn.
Ilé ẹ̀gbọ́n mi bá tó fi mí lẹ̀.
Pẹ̀lẹ́ má bínú, ṣé mo mọ̀ ní, ṣé mo mọ̀ ní, ṣé mo mọ̀ mọ̀ ní.
Ló ṣe fẹ́ pa mí.
Ẹ̀gbọ́n mi ò mọ̀, ṣé mo fún lọ́rùn ni.
Ẹ̀mí tó kó sínú ẹ̀ yẹn kò jẹ́ kó mọ̀ màá tó fẹ́ fún lọ́rùn tó fẹ́ pa. Tó fẹ́ pa. Ọmọ àlè burúkú.
Pẹ̀lẹ́ má bínú ọ̀rẹ́ mi pẹ̀lẹ́.
Orúkọ Jésù, orí mi ò ní gbàbọ̀dé ibi, orí mi ò ní gbàbọ̀dé ikú, ní orúkọ Jésù, orí mi ò ní gbàbọ̀dé ibi, orí mi ò ní gbàbọ̀dé ikú, orúkọ Jésù. Isaiah 54 verse 17, ó ní pé ohun ìjà yòówù tí a bá ṣe sí mi kì yóò ṣe àṣeyọrí lórí mi, ní orúkọ Jésù. Gbogbo ohun ìjà tí a bá ṣe sí mi kò ní ṣe àṣeyọrí lórí mi, ní orúkọ Jésù, kò ní ṣe àṣeyọrí lórí mi, ní orúkọ Jésù. Gbogbo ìjà tó bá lò sí mi kò ní ṣe àṣeyọrí lórí mi, ní orúkọ Jésù. Gbogbo ìjà tí a bá lò sí mi kò ní ṣe àṣeyọrí lórí mi.
Ìwọ ni ikú kàn. Bàbá rẹ ti jẹ èso, ó sì di dandan kéèyàn kan ìwọ ọmọ.
Bí mo ṣe tají lójú oorun nìyẹn o, àlá yẹn bà mí lẹ́rù gan, ẹ̀rù bà mí.
Má bẹ̀rù, ogun yìí kì í ṣe tiẹ̀. Ogun Ọlọ́run ni. Bíbélì ti sọ nínú ìwé Jòhánù kìíní orí 3 ẹsẹ̀ 8. Ó ní torí ìdí èyí ni ọmọ Ọlọ́run ṣe wá sáyé láti wá pa iṣẹ́ òkùnkùn run ni. Bẹ́ẹ̀ ni, Ọlọ́run ni ó jagun, kì í ṣe tiẹ̀.
Ṣé rí Bíbélì wa tún fìdí ẹ̀ múlẹ̀ nínú ìwé Deuteronomy Orí 28 ẹsẹ̀ 7, ẹ máa gbọ́n kí ló wí o. Ó ní Jehovah yóò mú kí o ṣẹ́gun àwọn ọ̀tá rẹ tí ó dìde sí ọ níwájú rẹ. Sàmì.
Àmín.
Ó ní wọn yóò sì jáde ní ọ̀nà kan, ṣùgbọ́n wọn yóò sá lọ níwájú rẹ ní ọ̀nà méje. Nǹkan tí Bíbélì sọnù.
Alátọ́láyà kò ní ṣẹ.
Àmín Jésù.
Bẹ́ẹ̀ni, a gbàdúrà pé gbogbo ẹ̀mí ta wá nu Kristi tí a ò rí.
Gbogbo ẹ̀mí tá wá nínú Kristi tí a ò rí.
Tó wá ń lérí ikú mọ́ mi.
Tó wá ń lérí ikú mọ́ mi.
Agbára tó wà nú ẹ̀jẹ̀ Jésù.
Agbára tó wà nú ẹ̀jẹ̀ Jésù.
Ó yá kọlù wọ́n.
Ó yá kọlù
Ó yá àdúrà. Gbogbo ẹ̀mí ta wá nu Kristi tá ò rí. Èyí tó wá ń dúnkokò mọ́ mi. Èyí tó halẹ̀ ikú mọ́ mi. Agbára ẹ̀jẹ̀ Jésù. Kó kọlù wọ́n. Kó kọlù wọ́n. Ó yá kó kọlù wọ́n. Èyí tá a
Ó tó yín, gbogbo yín ẹ̀ panu mọ́.
Bọ̀dẹ̀ Gbádébọ̀, ẹ wò ọmọbìnrin tó wọnú mi lọ́jọ́ yẹn lélẹ̀ nígbà tí òun ni mo rí níwájú ìta lẹ́yìn.
Ó mọ̀ káàbọ̀, ó sì wá pẹ́ dé ẹkún rìn. Ìyàwó tí ń retí ẹ̀ ti pẹ́, kí ló wá dé tó fi wá pẹ́ dé báwọn àdúrà ti fẹ́ parí gan? Ṣé ó bẹ̀rù iná Ọlọ́run ló sì tètè dé àyìn ni?
Báyọ̀ ọmọ Àbẹ̀bí, owó oúnjẹ olúgbòógì kejì ni mo wá gbà, ọmọ rẹ̀ sì ni.
Ẹni sáń sáń ẹni sáń jẹrẹ jẹrẹ ẹni sáń yóò sì ń lọ́la tẹ̀lé. Sọ́dọ̀ àwọn tí ò mọ òtítọ́ ọ̀rọ̀ Ọlọ́run ló lè máa fi kíní yàn jẹ. Ẹyẹ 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 má máa burakado fáwọn àmì jọ lóde ganan. Wo Jésù ti Násárẹ́tì ó ti kú, bó sì ṣe kú lórí igi Káfárì, gbogbo gbèsè ẹ̀ṣẹ̀ àti àìmọ̀ṣe wa ló ti kàn má gbélébùú. Ó lè máa wá lálẹ́ mọ́ wa ń bí. Wọ́n ti bọ́, kò sí tó lè fi wọ́n ṣe. Jésù ti Násárẹ́tì ẹ̀jẹ̀ rẹ̀ ti bò mọ́lẹ̀.
Ìwọ ọmọkùnrin yìí ṣú ara rẹ, wọn ò bá tiẹ̀ wá o. Èyí ti rí, kí ló dé tó dẹrù ẹlẹ́rù lórí tó wá fa tiẹ̀ lọ́wọ́?
Nǹkan tó ò mọ̀ pọ̀ ni, nǹkan tó ò mọ̀ pọ̀. Ṣé wo mọ̀ pé ẹni tó ń gbénu tiwa yìí ó ju ayé àtọ̀run lọ ni? Kò mọ̀ kankan. Kò mọ̀ wo tó o bá dẹ̀ sá tó jáde sí wa lọ́nà kan báyìí, wà á sá kàbàkàbà lọ́nà méje ni. Bíbélì ló sọ bẹ́ẹ̀.
Ó yá, ìwọ ẹ̀mí òkùnkùn, ó yá gbọ́rọ̀ Olúwa. Bíbélì sọ, ó ní àyà ó pa àwọn àlejò, wọ́n sì fi ìbẹ̀rù gbogbo sá jáde nínú ọ̀fìn. Mo pàṣẹ fún ẹ̀mí burúkú yìí. Ó yá jáde lórúkọ Jésù.
Àmín.
Hey, ó ti lọ, ó ti lọ, ó ti lọ. Ó ti lọ. Ó lọ. Jésù ṣe.
Àgbàdébọ̀ iná wà nù yín, iná wà nù yín.
Àgbàdébọ̀ ẹ ṣé o. Àgbàdébọ̀ ẹ ṣé o.
Àgbàdébọ̀ ló pàṣẹ o.
Ológun lolúwa.
Ológun lolúwa.
Olúwa ni orúkọ rẹ̀, ológun lolúwa.
Olúgbògi, kí ló dé? Àìrébú lọ́sàn-án.
Nígbà tẹ́ni tó o mú wá ò ti rẹ́jẹ rẹ̀ sàn, ìwọ lókùn tí wàá gbà kú ẹ̀kú.
Bí kú bá ń pa wọ́n lẹ́wọ̀rọ̀ lẹ́wọ̀, wọn ò ní ka tèmi wọn ò ní ka tèmi Ọlátúnjí mọ́ wọn. Wọn yìí kági mọ́gun oko nílé. Yéè! Wọn yìí ká ẹrù mọ́ nǹkan ọbẹ̀ ṣe. Àyíká ẹrù mọ́gun oko nílé. Àyíká ẹrù mọ́.
Joseph. Joseph. Ṣé o change the location báyìí?
Ṣùgbọ́n mo sì rí i láàárọ̀ yìí o. Láàárọ̀ mo fojú mi rí.
Tí wọ́n á wò káàkiri mi ò rí bẹ́ẹ̀ mọ́.
Bóyá ẹni tó lówó ti gbówó ẹ̀ lọ nìyẹn.
Astro. Ọlọ́run ṣeun nù. Ọlọ́run ṣeun nù. Ẹni ó dẹrù ogun. Ó ti gbé ogun rẹ̀ lọ́nu. Fúnra wa ti gbà nù.
Ológun lolúwa.
Ogun ti ṣẹ́nu. Ọmọ ṣeun.
Ológun lolúwa.
Ṣeun Ọlọ́run.
Olúwa ni orúkọ rẹ̀, ológun.
Kò sí báàgì yẹn bẹ́ẹ̀ mọ́. Ìjà mi ti dópin, ogun mi ṣẹ́.
Daddy, Ìjà dópin.
Olúwa ṣeun. Ogun sì tán. Olùgbàlà jagun mólú. Orin ayọ̀ la ó máa kọ.
Hallelujah. Ọlọ́run ṣeun torí pé ìjà wa dópin, ogun sì tán.
Olùṣe Jésù ṣe. Bẹ́ẹ̀ bẹ́ẹ̀
Olùgbàlà wa ti jagun wólú, orin ayọ̀ wa kún ẹnu wa.
bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
Ọlọ́run tí jà lájà tán, tí ṣẹ́gun láṣẹ tán, jagunjagun, Ọlọ́run olórí ogun wa, ọba aṣẹ́gun láṣẹ wọlé.
Hmm. Hmm. Hmm.
Ọlọ́run ṣeun o, Ọlọ́run ṣeun pé ẹni tó dẹrù ogun ó ti wá gbé nǹkan rẹ̀.
Olùṣe Jésù ṣe. Olùṣe. Bẹ́ẹ̀.
Torí pé ó ti mú àlàáfíà padà sínú ilé yìí.
Olùṣe.
Ọlọ́run ṣeun, Jésù ṣeun o.
Ah! Ẹrù mi ti lọ.
Ajàmẹ́jà tán, jagunjagun tí ṣẹ́gun láṣẹ tán, tí jagun lájà tán, ó ṣeun.
Olùṣe. Olùṣe.
Ẹ Gbénró, Gbádébọ̀, mo fẹ́ béèrè ìbéèrè kan. Ṣèbí mo ti gba Jésù. Kí ló tó wá dé tí èmi kémi ṣe wá ráyè láti wọnú mi tó wá ń yá mi lò? Ṣèbí mo ti gba Jésù, mo lè tí ń tẹ̀lé ìlànà ẹ̀. Èmi kémi tó wá ń lò mí.
Ìbéèrè ńlá ló béèrè ayé lọ́jà. Á béèrè ọ̀rọ̀ báyìí, ó fẹ́ mọ̀ díẹ̀. Ṣọ́ra àwọn ẹ̀mí burúkú tó ń wò wọ́n ní ara, ẹ̀mí lásán ni wọ́n. Wọ́n máa ń fẹ́ wá ara tí wọ́n ó lò, tí wọ́n ó fi ṣẹlé, tí wọ́n ó fi lè máa ṣiṣẹ́ burúkú wọn ni.
Bẹ́ẹ̀ni, ẹni tí tẹ́ bá gbọ́ pé ọmọ kan pa ìyá àbó pa bàbá ẹ̀ lé ní ó fi ṣẹ́ṣó. Ẹ̀mí burúkú ló jàgọ́ ara ẹ̀ lọ, kí èso òun náà.
Tó o sì ráwọn ẹ̀mí wọn, kò mọ̀ pé èèyàn ní ipò kan àbí ó jẹ́ kinní kan. Yorùbá yẹn ní ipò kan láwùjọ àbí kò ní ipò kan àbí ó kọ̀ kan tán fún ọ ní ilé ìjọsìn, kò mọ̀. Kò sí ẹni tí ò lè yá lò. Ní ló fi da kí ènìyàn máa ní ẹ̀mí mímọ́ nínú ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Bí èèyàn bá ti ní iná ẹ̀mí mímọ́ nínú ẹ̀ tí ń jó ni o, kò sí bí ẹ̀mí ṣe lè yá èèyàn lò. Àìní iná ẹ̀mí mímọ́ nínú rẹ̀ ni ló fà á tí ẹ̀mí yẹn fi lè yá ọ lò bá wọn.
A jẹ́ pé inú ẹ̀mí mímọ́, iná ẹ̀mí mímọ́, ẹ jọ̀ọ́, ṣé inú ẹ̀mí mímọ́ ṣó máa bà lé mi bó ṣe bà lé àwọn àpọ́stélì ní yàrá òkè?
Rárá o. Sórí dandan kọ́ ni kí iná ẹ̀mí mímọ́ bà lé ẹ bó ṣe bà lé àwọn àpọ́stélì. Tó bá ṣáà ti bà lé ẹ, ìwọ ò ní mọ̀ lára pé iná ẹ̀mí mímọ́ ti bà lé ẹ. Bó ṣe rí nù.
Mo ti bà lé mi.
Kíka ọ̀rọ̀ Ọlọ́run lójoojúmọ́ ní máa ń rú iná ẹ̀mí mímọ́ sókè nínú ayé èèyàn. Gbígbàdúrà kíkan kíkan lemọ́lemọ́, kíkan kíkan lemọ́lemọ́, kíkan kíkan lemọ́lemọ́ ní máa ń rú ẹ̀mí mímọ́ nínú ayé èèyàn sókè. Ìwà mímọ́ náà máa ń rú iná ẹ̀mí mímọ́ nínú èèyàn sókè. Ní ló fi dá kí èèyàn máa gbàdúrà, kó máa ka Bíbélì, kó mọ̀ ọ́ tó dáa. Ní ló fi jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ máa ń sọ fún ẹ̀yin pé ẹ̀yin ọmọ wọ̀nyí, ẹ máa ka Bíbélì. Mo máa sọ fún àti gbèrú pé ẹ máa ka Bíbélì kẹ́ ẹ mọ̀ dáadáa, àmọ́ fíìmù lẹ máa ń wò lórí ẹ̀.
Èmi tiẹ̀ ti ní iná ẹ̀mí mímọ́ tèmi.
Ẹ wò, Bọ̀dá Gbádébọ̀, ṣé ẹ rí i láti ẹ̀mí lọ báyìí, mo ti ṣetán láti máa ṣiṣẹ́ tọ inú ẹ̀mí mímọ́ náà ayé mi. Màá máa ṣiṣẹ́ tọ̀, mi ò ní gbà kí ẹ̀mí kẹ́mí kó ráyè wọnú mi. Gbogbo àwọn wo fíìmù yẹn, mi ò ní máa wò mọ́. Ẹ̀mí mímọ́ gbọ́dọ̀ jẹ́ kó jọba lórí mi, jẹ́ kí ẹ̀mí kẹ́mí máa ráyè wọnú mi mọ́. Kéde máa wò Bọ̀dá Gbádébọ̀, bí irú ni o, bí irú ló wà níbí ká máa wo fíìmù nígbà tí wọ́n sọ pé ká máa kà wọ́n lọ́hùn. Wọ́ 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 kọ́ ni.
Jo èmi bíi ti bò, kí ló ń sọ yìí? Ṣé ìwọ èmi ìlú ni mo ti kọ́ lọ́rọ̀ náà? Èmi tí ń ṣí Bíbélì fún ọ báyìí, ṣé èmi ni mo kọ́, èmi kọ́ ni mo kọ́ ní àwọn Hébérù 3, ó déwájú wọn, ó ní mẹ́rin ni.
Ìwọ kọ́ ló ní pé mẹ́rin mẹ́rin ni wọ́n. Ṣé ìgbà tí mo bèèrè lọ́wọ́ ò sọ fún mi pé mẹ́rin làwọn Hébérù?
Èmi sọ fún ọ pé mẹ́rin.
Ìwọ ló sọ bẹ́ẹ̀. Ìwọ ló sọ bẹ́ẹ̀ kó má máa parọ́.
Ìgbà tó jẹ́ pé tá a bá ń wo fíìmù báyìí, gbogbo nǹkan tó fẹ́ ṣẹlẹ̀, ó ti mọ̀, ó ní ó fẹ́ pa, yóò sì pa. Ṣùgbọ́n bá ti dọ̀rọ̀ náà báyìí, orí rẹ̀ kò kí ń ṣiṣẹ́, kò kí ń ṣiṣẹ́, ò kàn ní mọ̀ nǹkan kan mọ́.
Kò ń ṣiṣẹ́, kò ń ṣiṣẹ́.
Inú rẹ̀ ṣe mí.
Orin kan sọ, ó ní iná, iná ẹ̀mí mímọ́, iná, iná ẹ̀mí mímọ́ o, o iná, o iná ẹ̀mí mímọ́, iná o iná, iná ẹ̀mí mímọ́, wọnú mi lọ, iná, iná ẹ̀mí mímọ́ o, o iná, o iná ẹ̀mí.
Iná ẹ̀mí mímọ́, kò lè mọ̀. Iná, iná ẹ̀mí mímọ́ o, àmọ̀ dúpẹ́. Hmm. Iná, iná ẹ̀mí mímọ́. Iná, iná ẹ̀mí mímọ́. Iná, iná ẹ̀mí mímọ́.
Ká tún kọ́ lẹ́ẹ̀kan sí iná, iná ẹ̀mí mímọ́, wọnú mi lọ, iná, iná ẹ̀mí mímọ́ o, o iná, o iná ẹ̀mí
Ah, iná, iná ẹ̀mí mímọ́. Wọnú mi. Ah, oh, iná,
Wọnú mi wá, wọnú mi, iná ẹ̀mí mọ́, mo fẹ́ iná ẹ̀mí mọ́, owó ẹ̀mí kẹ́mi ò gbọdọ̀ ráyè wọnú mi mọ́, iná ẹ̀mí mọ́ máa jó nínú.
Àmín o. Torí tẹ́mìkẹ́mi mọ́ bá tiẹ̀ tún wọnú rẹ̀, tó bá ta fèlèfèlè dọ́tọ̀ mi, ah! Ó jò náà ni. Èmi mo sọ bá ń fọ.
Please subscribe.
Nothing fit to bother me, ẹ̀jẹ̀ Jésù ti cover me. Nothing fit to bother me, ẹ̀jẹ̀ Jésù ti cover me. Ta ni kẹ̀ǹbẹ̀ sọnù? Eléwo ni kẹ̀ǹbẹ̀ sọnù? Ta ni kẹ̀ǹbẹ̀ sọnù? Eléwo ni kẹ̀ǹbẹ̀ sọnù? Níwájú ọmọ Ọlọ́run. Gbẹ̀yìnrò dé o, Gbádébọ̀ dé o, láti gbé Jésù lárugẹ. Gbẹ̀yìnrò dé o, Gbádébọ̀ dé o, láti gbé Jésù lárugẹ. We come from trenches down to city. Nothing fit to bother me, ẹ̀jẹ̀ Jésù ti cover me. Nothing fit to bother me, ẹ̀jẹ̀ Jésù ti cover me. Ta ni kẹ̀ǹbẹ̀ sọnù? Eléwo ni kẹ̀ǹbẹ̀ sọnù? Ta ni kẹ̀ǹbẹ̀ sọnù? Eléwo ni kẹ̀ǹbẹ̀ sọnù? Dúró tolúwa, má ṣe fòyà sẹ́. Sáré tolúwa, má ṣe fòyà sẹ́. Ta ni kẹ̀ǹbẹ̀ sọnù? Eléwo ni kẹ̀ǹbẹ̀ sọnù? Níwájú ọmọ Ọlọ́run.
Kẹ̀mbẹ̀ sọnù, a tún ti dé, we no dey play, ẹ dẹ̀ mọ̀ pé kò sọ́lídé. Kẹ̀mbẹ̀ sọnù, it's now back to the town. But you know say na we dey run town, na we dey run town, we no fit run down. Kẹ̀mbẹ̀ ti dé, báwo mi ti dé, Gbádébọ̀ ti dé, mi ò lè fi wọ́n ṣeré. Ta ni kẹ̀mbẹ̀ sọnù níwájú Jésù? Tó bá ti fẹ́ yíwọ́ porúkọ Jésù, porúkọ Jésù, even kó tó sùn. SOG, Son of God, àti gba Jésù kò dẹ̀ sọ̀rọ̀ mọ́. Mo ti gba Jésù, kí ló fẹ́ bọ́dà mi? Kò dẹ̀ sẹ́nibọ́dì tó lè takú mi, tó lè takú mi. Make you look at me, make you look at me the way I do my thing. Ẹ̀jẹ̀ Jésù gọ́dẹ̀ ti cover mi.
Nothing fit to bother me, ẹ̀jẹ̀ Jésù ti cover me. Nothing fit to bother me, ẹ̀jẹ̀ Jésù ti cover me. Ta ni kẹ̀ǹbẹ̀ sọnù? Eléwo ni kẹ̀ǹbẹ̀ sọnù? Ta ni kẹ̀ǹbẹ̀ sọnù? Eléwo ni kẹ̀ǹbẹ̀ sọnù? Dúró tolúwa, má ṣe fòyà sẹ́. Sáré tolúwa, má ṣe fòyà sẹ́.
Torí mo ti gba Jésù, èmi ò dẹ̀ lè ya Jésù. Because I'm unstoppable. Ó ní kí n jí kí n máa sùn, àná.